والسلام على رسول الله وعلى آله وأصحابه أهل الله. الحمد لله رب العالمين، الحمد لله رب العالمين، الحمد لله رب العالمين. A kí gbogbo ojú tí ń wò wá jákèjádò gbogbo àgbáńlá ayé ibi tí ẹ ti ń wò wá. Ìgbédìde ẹjọ́ tuntun láti ọ̀dọ̀ Alhaja wa Kafilat Kaula sí arákùnrin wa Saheed Shittu, òun ló wáyé ní èní. Báwo ni ẹjọ́ náà ṣe lọ? Kí ni tó ṣẹlẹ̀ ní court? Òun ni a fẹ́ gbọ́ báyìí. Gbẹ̀yìn tí ẹ jẹ́ olólùfẹ́ wa tí ẹ máa bá wa share program, ó yá, ẹ máa bá wa share rẹ̀, ẹ máa bá wa share rẹ̀ káwọn èèyàn lè mọ kí ni tún lọ. A wà ní ilé ẹjọ́ báyìí, insha Allah al-Karim. A ní àǹfààní láti béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ agbẹjọ́rò fún ìyá wa Alhaja wa Kafila Kaula. Bákan náà, Alhaja wa Kafila Kaula, àwọn náà ń bẹ ń bì báyìí. Insha Allah al-Karim, a ní àǹfààní àti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Àmọ́ báyìí, ká lọ sí ọ̀dọ̀ lọ́ọ̀yà wa. Salamu alaykum warahmatullahi wabarakatuh.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatu.
Ẹ dákun, ẹ bá wa dárúkọ yín fún gbogbo àwọn tí wọ́n wò wá.
Orúkọ tèmi ní Ibrahim Abdullahi Salati, tí mo jẹ́ ìkan nínú amòfin Nàìjíríà, tí mo sì tún jẹ́ agbẹjọ́rò fún olùpẹ̀jọ́ Alhaja wa Kafila Kaula lórí case tí wọ́n pe Saheed Shittu sí, tó jẹ́ direct criminal complaint ní Upper Area Court nílùú Ìlọrin bíbáyìí.
Masha Allah. A dúpẹ́ fún yín pẹ̀lú ìdáhùn tí ẹ dáhùn yẹn. Ní ṣókí, àbí kí n sọ pé lẹ́kùnrẹ́rẹ́ lẹ́kùnrẹ́rẹ́, kí nìkan tí ó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lónìí?
Àkọ́kọ́, kí ó tó di pé ilé ẹjọ́ máa gbé case dìde, kó tó di pé èèyàn máa yọjú sí ilé ẹjọ́, ó ti gbọ́dọ̀ ní àwọn nǹkan kan. Bí ẹni tó fẹ́ kọ́lé ni, ó gbọ́dọ̀ ṣe foundation kó tó di pé ó kọ́lé lé lórí. A draft direct criminal complaint tó jẹ́ ẹ̀sùn 300 ọ̀tọ̀ọ̀tọ̀ tá a fi gbé Saheed Shittu lọ́lé ẹjọ́ gẹ́gẹ́ bí ìbanilórúkọjẹ́ tó ṣe fún olùpẹ̀jọ́ Alhaja Kafila Kaula. Àkọ́kọ́ ń bẹ̀ ni defamation of character tí a fi gbé lẹ́lé ẹjọ́. Ẹlẹ́ẹ̀kejì ni intrusion upon the privacy of a woman. Ẹlẹ́ẹ̀kẹta ni criminal conspiracy contrary to section 96 sub 1, section 391, section 392, section 393 sub 1 and section 400 of Penal Code law la fi gbé wálé ẹjọ́.
Síwájú kí ẹ tó máa lọ, gbogbo àwọn tẹ́ ẹ fi gbé yìí gẹ́gẹ́ bí kí la pè àwa, ká pè àwa ní àwa aláìmọ̀ sófin jẹ́, lè bá wa sọ àwọn kìíní ní èdè Yorùbá tí ó fi yé gbogbo ara lé wípé ní tí wọ́n gbé fún ni.
Ẹ̀hẹ́n, n tí ó túmọ̀ sí òun náà ni defamation of character, kíyàn báyàn lórúkọ jẹ́. Kì í ṣe pé kíyàn báyàn lórúkọ jẹ́ nìkan, tán bá pèyàn lórúkọ tíyàn ò jẹ́, torúkọ yẹn ó máa affect yàn, tí ó máa affect family yàn, tí ó máa affect ọmọ yàn, débi pé bọ́mọ yẹn bá jáde, wọ́n ní, "À, ìwọ tí bàbá rẹ ti ṣe báyìí." Orúkọ tí ó máa jẹ́ bí ìdọ̀tí sára ọmọ àbẹ́bí yàn, òun là ń pè ní defamation of character. Ìyẹn jẹ́ àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì tá a fi gbé òun náà ní intrusion upon the privacy of a woman. Oníkálukú ló ní tiẹ̀ lára, oníkálukú ló ní privacy, pé ìdákọ́ńkọ́ ìgbésí ayé ẹ̀ tẹ́nìkan kan ò dẹ̀ gbọ́dọ̀ nájú tó, tí ò dẹ̀ gbọ́dọ̀ tamper ẹ̀. So bí Saheed Shittu ṣe wá nájú tó ìgbésí ayé olùpẹ̀jọ́ tí wọ́n jẹ́ Alhaja Kafila Kaula, ó lòdì sófin. Even Alukuran Islam gan, ó lòdì sí. Islam fi ń sọ pé wàlá tajà sàṣù, wàlá tàhásàdú, wàlá tàdọ́làmú, ẹ má tọpinpin ara yín, oníkálukú náà ló ní tiẹ̀ lára. Islam gan lòdì sí, kátó wá ní òfin Nàìjíríà ló já gbé wá sí ilé ẹjọ́ pẹ̀lú àwọn òfin tí ó takò nínú òfin Nàìjíríà, which is Penal Code law.
Masha Allah. Alhamdulillahi. Ó kú ẹlẹ́kẹta.
Ẹlẹ́kẹta òun ni criminal conspiracy, yes, kíyàn gbìmọ̀ pọ̀ wà burú pẹ̀lú àwọn kan tí Saheed Shittu ṣe, òun ló jẹ́ ẹ̀sùn ẹlẹ́ẹ̀kẹta tá a fi torí ẹ̀ gbé wá sílé ẹjọ́.
Alhamdulillahi. Tó ẹ ti gbé wá sílé ẹjọ́, kí wọ́n á ní tí àbábọ̀lé ẹjọ́ lónìí báyìí?
Àkọ́kọ́ ń bẹ̀ ni pé níta tó tá a fi gbé wá sílé ẹjọ́ òun ni pé ẹ̀sùn bíba alájà lórúkọ jẹ́, lórúkọ tí wọ́n jẹ́. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé ó pè wọ́n ní adulterous woman, ìyẹn ni pé oníṣìnà, alágbèrè, tí a sì mọ̀ wọ́n mọ̀ nǹkan bẹ́ẹ̀.
Ó tún ní wọ́n ra ọmọ léyìí tá a sì mọ̀ pé wọ́n bí ọmọ tiwọn tí ilé hospital, ilé ìwòsàn sì fún wọn ní certificate pé tọ̀ ó bímọ o. Ó wá pè wọ́n lórúkọ yìí tí wọ́n sì jẹ́ bẹ́ẹ̀, tó sì já sí pé ń ta mọ̀ wọ́n mọ̀ ní ẹni tí wọ́n ṣe wá sí, tí wọ́n tọ́ àwọn èèyàn sọ́nà. Wọ́n sì jẹ́ rédíò presenter, wọ́n jẹ́ lùmọ̀ọ́ká tó já sí pé wọ́n ní ṣẹ̀ṣẹ̀ máa wá wọn kiri káwọn èèyàn tó sọ pé alájà ní. Ẹlẹ́ẹ̀kẹta òun ni pé ìbanilórúkọ tó jẹ́ tó bà wọ́n lórúkọ jẹ́ yẹn kì í ṣe tó dáa. Wọ́n dẹ̀ jẹ́ ẹni tó já sí pé gbajúgbajà olówó tí wọ́n á máa kó àwọn èèyàn lọ sí ilẹ̀ mímọ́, umura àti hajj. Pípè tó wá ń pè wọ́n lórúkọ yìí, ó ti create doubt sínú ọkàn àwọn ọ̀pọ̀lọpọ̀ pé níta mọ̀ wọ́n mọ̀ kọ́ yìí, níta tó wá ń pè wọ́n yìí la fi wálé ẹjọ́ pé kí ilé ẹjọ́ bá wa yanjú ẹ̀.
Masha Allah. Kí ni ilé ẹjọ́ wa, kí ni àbábọ̀ ilé ẹjọ́ yìí?
Ibi tá a dé dúró nìsín òun ni pé ilé ẹjọ́ ti issue summons, ìpè summons yìí là ń pè ní ìwé pé ilé ẹjọ́ fi pé ìrẹ́ lágbájá lẹ́jọ́, yọjú sí wa.
Masha
Wọ́n ti issue summons, àwọn ọlọ́pàá ti wá wá lọ sékòó, àmọ́ ó ń sá káàkiri, kò fẹ́ gba ìwé ilé ẹjọ́ yẹn àti wí direct criminal complaint tá a fi pè é lẹ́jọ́. Wọ́n wá, wọ́n rí. Nígbà tán dẹ̀ ti rí báyẹn, ó tún kù tá a máa ṣe. N tó kù tá a ṣe tó jẹ́ next step, òun la gbé wá sílé ẹjọ́ yìí, òun ni pé ká gbé application wá, that is motion ex parte for substituted service. Ìyẹn ni pé kílé ẹjọ́ fún wa ní àṣẹ tó já sí pé ẹni yìí àárí fún ní paper, because n tá n pè ní personal service ni pé ẹni tá a pè lẹ́jọ́ kó gbàwé lọ́wọ́ wa direct báyìí fún rẹ̀. Ìyẹn ni first step. Tí ò bá wá gbà fún rẹ̀, tó ń sá káàkiri bí Saheed Shittu ṣe ń sá káàkiri, ilé ẹjọ́ láwa fi gbé motion wá sílé ẹjọ́ pé kílé ẹjọ́ fún wa ní yọ̀ǹda láti pé kó já sí pé ìwé ìpẹ̀jọ́ àti gbogbo àwọn ìwé tá a fi pè é lẹ́jọ́ yìí, kílé ẹjọ́ fún wa ní yọ̀ǹda ká lọ publish ẹ̀, ká lọ gbé sórí pépà ìwé ìròyìn tí ń ṣe The Nation and Vanguard. Ilé ẹjọ́ dẹ̀ ti grant ẹ̀ fún wa pé ká lọ ṣe bẹ́ẹ̀.
Masha Allah.
Tí ò bá tún wá yọjú lẹ́yìn tá a bá ṣe bẹ́ẹ̀, because ẹni tá a máa pè lẹ́jọ́, lópin ìgbà tó bá wà láyé, kódà kó bá wà nínú atẹ́gùn, gbogbo ibi tó lè wà, kódà kó mọ̀ sí Nàìjíríà, tá a bá fi gbé sínú pépà ìwé ìròyìn, ilé ẹjọ́ ti kà á kún pé ó ti gbàwé nìyẹn. Tí ò bá wá yọjú, ní tí ojú rẹ̀ bá rí kò fara mọ́.
Masha Allah. Ọlọ́run bá san yín lẹ́san rẹ̀. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ìyá wa, Alhaja wa Kafila Kaola gangan. Nífẹ̀ẹ́ kẹ́yìn ó sọ̀rọ̀ púpọ̀ tó ti yé, torí òfin ẹ rọra mọ́, torí àwọn ará bíi náà tá à ń sọ yìí, àwọn náà ń sọ yàn láti mú yàn tó ti yé báwọn. Ní tó bá yẹ kẹ́kàn sọ̀rọ̀ dé bẹ̀ni ẹ sọ̀rọ̀ dé ibi tẹ́ tí ò bá ní kẹ́ sọ̀rọ̀ dé, ẹ fi yókù lẹ̀ fún lọ́ọ̀yà yín. Pẹ̀lú ògo Ọlọ́run, ò ní mú yín, wọn ò ní mú àwa náà. Bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ̀rọ̀ yìí máa ń bá àwọn nu jẹ́ gan pé olórí burúkú, olórí burúkú ni wọ́n máa ń pè mí, torí wọ́n mọ̀ wípé ẹni ibi ṣe máa ń sọ̀rọ̀ yìí, a lè rí mú. Kódà ìgbà tí mẹ́jẹ̀ ń sọ̀rọ̀ lọ́bẹ̀, wọ́n tó ti fẹ́ máa sọ̀rọ̀ náà nù. Alájà, ní ṣókí, kílẹ̀ yín náà ní sọ sí ọ̀rọ̀ yìí?
Tó Alhamdulillahi, a dúpẹ́ fún Ọlọ́run. Ẹ má bínú, èmi kàn lè Orúkọ mi ni Alhaja Kafila Ahmed Rufai, tí àwọn èèyàn mọ̀ sí Alhaja Kafila Kaula.
Ẹ kọ́kọ́ dárúkọ yín o. Masha Allah.
Tí Olúwa ṣe mí ní dáín, àwọn tí Olúwa ní kàn bí mi, àwọn ni wọ́n tọ́ mi. Wọ́n tọ́ mi pẹ̀lú mímọ̀, wọ́n dẹ̀ tọ́ mi pẹ̀lú iman, wọ́n tọ́ mi pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Eléyìí ni wọ́n fi tọ́ mi láti èwe, òun náà sì ni mo bá da àgbà. Nínú Alukur'an, Olúwa ti jẹ́ kó yé a pé bada a'udhu billahi minash shaitani rajim, Olúwa ní innal ladhina amanu yuqatiluna fi sabilillah walladhina kafaru yuqatiluna fi sabili taghut wa qatilu awliya ash-shaytan inna kayda ash-shaytana kana da'ifa. Ntọ́lọ́ ń sọ nínú Alukur'an yẹn, ó jẹ́ kó yé wa wípé láàyè míì, ó ní kul jaa al-haqqu wa zahaqa al-batil inna al-batila kana zahuqa. Àyá Alukur'an yìí, òun ló fi ń hàn wípé èèyàn láti fún ọjọ́ iwájú ní consideration. Eléyìí ló jẹ́ kí n mọ̀ọ́mọ̀ sọ pé ó nídìí kí àwọn amòfin, àwọn olófin ní Nàìjíríà, kí wọ́n bá wa dá sí ọ̀rọ̀ yìí. A kí Ọlọ́run Ọba because mo jẹ́ dáín number one. Ọlọ́run fún mi, Ọlọ́run ṣe mí ní ẹni tó ní group of company. Mo ní iléèwé láti crèche títí wọ SS3 tó jẹ́ government approved school tí a fi ń kọ́ àwọn ọmọ ní both conventional education, western education, Quranic memorization.
Ní àwọn àsìkò ṣáájú kí Saheed Shittu kó tó ní contribution aburú sínú ayé mi ní yunifásitì Ìlọrin bíi àti Federal University àti State University àti private university bíi Al-Hikmah University, University of Ìlọrin àti Kwara State University, ó ní wọ́n máa ń wá sí Ìbàdàn tí wọ́n bá fẹ́ ṣe báàsù. Táwọn ọmọ bá ṣe tán ní yunifásitì tí wọ́n ní kàn ṣe báàsù, wọ́n máa ń fi orúkọ mi ṣe báàsù. Wọ́n lè lo ọ̀sẹ̀ kan nìbàdàn torí pé wọ́n ń retí pé Alhaja Kaola fẹ́ ṣe tán, tí wọ́n á máa sọ fún mi pé role model ní sí wa Alhaja, torí tiyín la ṣe read course yìí ní yunifásitì, ẹ̀yin la mú gẹ́gẹ́ bí ẹ̀ńtàbẹ́ ta fi ṣe project. Kó tó di pé Ọlọ́run kádàrá kí Saheed Shittu kó tó ti ọwọ́ bọ inú ayé mi níbàjẹ́, ó jẹ́ nǹkan ìbànújẹ́ tó tóbi. Ṣáájú kó tó wá, àwọn ọmọ tó ń bẹ nílé ìwé mi lé ní 400 ṣáájú kó tó bẹ̀rẹ̀ blackmailing. Ní àsìkò yẹn, ó affect nǹkan gan, yàtọ̀ sí ọ̀rọ̀ hajj, yàtọ̀ sáwọn business mi. Gbogbo business mi pátá òun ló tọwọ́ bọ̀ náà yà kan yẹn. Ẹlẹ́ẹ̀kejì, àwọn students tí mo ti kọ́ lẹ́kọ̀ọ́ jáde, torí ipa ti bẹ̀rẹ̀ iléèwé yẹn ó ti súnmọ́ 20 ọdún, àwọn students mi tán wà ní diaspora àtàwọn tán wà ní country míì, àwọn náà ti mọ̀ọ́mọ̀ béèrè pé, "Màmá, ọ̀rọ̀ yìí kò yẹ ká máa wò níran." Ọjọ́ tí mo wá sunkún jù ó ní ọjọ́ tí Fahim, ọmọ tí mo kọ́kọ́ bí, tó wá bá mi pé, "Mummy mi, a rí kinní kan lórí orí Facebook, àwọn gbọ́ wípé àáfàá Saheed Shittu, ṣe é mọ̀ wọ́n?" Mo ní mo mọ̀ wọ́n. Wọ́n ní pé ra ọmọ ẹjọ́, kí ni ìtumọ̀ rẹ̀? Ọmọ tí mo bí ló bí mi bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yẹn jẹ́ nǹkan ìbànújẹ́. Ìgbà tí nǹkan yẹn tó ní agbára tó dé stage kan, mo bí ọmọ kan, orúkọ ọmọ yẹn jẹ́ Ìsìjàbá. Èmi ò mọ̀, mo fún ọmọ lọ́yàn lọ́wọ́, òun làwọn èèyàn wọ yàrá mi tí wọ́n gba ọmọ lọ́wọ́ mi tán ní ṣé mi rí pé mo ti sunkún yóò ní. Mo ní mi mọ̀ pé mo ń sunkún torí pé kinní yẹn ó cause ọ̀pọ̀lọpọ̀ àwọn damages, ó fa depression, ó le gan. Kí n kí Ọlọ́run lára àwọn tí Ọlọ́run ní kí wọ́n ṣàdúró tì, inú wọn ni Sheikh Muhammad Taofik Akeugba Gold, torí pé wọ́n fi mí lẹ̀ rárá, àti àwọn staff mi, àwọn òṣìṣẹ́ mi, gbogbo àwọn tọ́lọ́run kádàrá kí àjọ máa ṣe. Olúwọba àdékè ọlákòjọ kó mọ̀ padà lẹ́yìn wa. Torí eléyìí ntí Saheed Shittu wá sọ, mo fẹ́ kó wá yànnà náà. Níbo ni mo ti ṣe zìnà? Fídíò tó gbé jáde, níbo ló ti rí ẹ? Ẹ̀rí kó di méjì. Àkọ́kọ́, ń bo ni mo ti ṣàgbèrè? Kójúwe bẹ̀. Ẹni mo ṣàgbèrè pẹ̀lú, kó bá wa dárúkọ ẹ̀. Fídíò yẹn, níbo ló ti rí? Torí pé ó send fídíò yẹn sí mi. Ọjọ́ yẹn mo parí kìámù lé lóru, òun ló pè mí wọ́n láti pick ẹ̀. Ó wá lóun send fídíò kan sí ẹ, ò ní sùn mọ́ tó bá ti rí. Láàrin ìṣẹ́jú díẹ̀, ó dẹ̀ send fídíò yẹn. Bó ṣe send ẹ̀, Ọlọ́run ní kálàjà yìí, àlàájá yìí, wọ́n bẹ pẹ̀lú mi lóru ọjọ́ náà tí wọ́n wà pẹ̀lú mi. Ọlọ́run ló fi wọ́n kẹ́ mi. Bọ́n ṣe ní káwọn gbé fídíò yẹn tá a wò lákọ̀ọ́kọ́, ǹjẹ́ ká check ẹ̀ lẹ́ẹ̀kejì, ó ti sáré delete ẹ̀. A ní opportunity láti mú fídíò yẹn. London number ló fi send fídíò yẹn sí wa. Ẹlẹ́ẹ̀kẹta ni pé níbo ni mo ti ra ọmọ? Ọmọ méje lọ́lọ́run kádàrá kí n kúnlẹ̀ bí. Lẹ́yìn ìgbà tí mo ti ṣàgàn ṣàgàn ṣàgàn, Ọlọ́run kádàrá kí n bí ìbejì lẹ́ẹ̀mẹ́ta, mo bí ẹyọ kan lẹ́ẹ̀kan. Níbo wá ni mo ti ra àwọn ọmọ yẹn? Kí Saheed júwe bẹ̀, kó mú wa débẹ̀. Àwọn ọ̀rọ̀ yìí wà very important nítorí pé àwọn tọ́lọ́run ti kádàrá kí n ní impact nínú ayé wọn, inú ìbànújẹ́ ni wọ́n wà. Nítorí ẹ̀ ló jẹ́ kí a wá sí ilé ẹjọ́, torí pé ní kí n má sọ̀rọ̀ púpọ̀.
Masha Allah.
Alhamdulilayi.
Ọlọ́run bá wa san yín lẹ́san rẹ̀. Lọ́yà, kí lẹ ní sọ sí ọ̀rọ̀ tí alájà sọ?
Láfikún, láti má rojọ́ púpọ̀ torí ọ̀pọ̀ ọ̀rọ̀ kò kún agbọ̀n, èyí tí ó máa jẹ́ advice fún Saheed, most especially àwa tá a súnmọ́, tó já sí pé à ń hail ẹ̀, à ń sọ fún pé n tó ṣe é da, n tó ṣe é da. Àbáwá míì náà tó já sí pé àwa tiẹ̀ mọ̀ díẹ̀, bí Saheed ò bá tiẹ̀ mọ̀ púpọ̀, Ignorantia non excusat. Kíyàn máa claim pé mi ò mọ̀ pé òfin ó gbé mi tí mo mọ̀ tí mo sọ yìí, mi ì mọ̀ pé òfin ò fẹ́, òfin èé fàyè gbarú nǹkan báyẹn. Èyí tí wàá máa jẹ́ mọ̀ràn ni pé gbogbo àwa ta súnmọ́ ta nímọ̀ díẹ̀, ẹ bá a sọ̀rọ̀ níwọ̀nba ipe kó yọjú. A kì í sá fún ilé ẹjọ́. Bí ilé ẹjọ́ bá ń pèèyàn, a kì í gún jìkọ ọrùn sílé ẹjọ́ pé mi ò dáhùn. Ìyẹn ń dá ọ̀ràn mọ́ràn ni. Ìyẹn là ń pè ní contempt ex facie curia. Kí ilé ẹjọ́ máa pèèyàn, ẹ̀sùn tó lè gbìyàn dénú ẹ̀wọ̀n ni. Yàtọ̀ sí pé ó dáràn míì tẹ́lẹ̀ tí ilé ẹjọ́ ń pè, kíyàn tó wá máa sá káàkiri kó má yọjú, kí ilé ẹjọ́ dẹ̀ máa pè kó má dáhùn pé àwọn òun ló wà ń bẹ̀. A kì í rí ilé ẹjọ́ fín, a kì í wò pé ṣe báwọn èèyàn ló wà ń bẹ̀. Kódà kó já sí pé ọmọ rẹ ló jẹ́ adájọ́, o ò gbọ́dọ̀ sọ̀yájú sí i. Tẹ́ bá sọ̀rọ̀ ọmọ sí bàbá, ẹ lọ yanjú ẹnu lé ni. Àmọ́ tó bá jẹ́ ilé ẹjọ́, wàá fún lọ́wọ́. Kódà wàá lọ́ọ̀yà tá a bá fẹ́ address àwọn adájọ́, èdè you téyìnbó máa ń lò, a kì í lò fádájọ́. Ìtayà sọ ni pé a ní "my lord", "your lordship". A kì í lo èdè àbùkù fún wọn. Ká tó wá sọ pé ilé ẹjọ́ ń pèèyàn, yẹn wá ń sá káàkiri. Saheed Shittu, kò wá sí bó ṣe lè sá tó. Bó ṣe ń sá káàkiri tó yẹn, bẹ́ẹ̀ náà lè gun àwa lọ́ọ̀yà ń le, torí pé àwọn ò ní nǹkan kan míì táwa ń ṣe, ẹjọ́ làwa ń rò. Gbogbo nǹkan tó wá ń sọ yìí ipe ọ̀rọ̀ nípa lágbájá, ọ̀rọ̀ nípa lágbájá, tó ń dárúkọ wọn, tó ń bà wọn lórúkọ jẹ́ yìí, ilé ẹjọ́ yìí ṣe lé bàbá tèmi, kì í ṣe lé alájà tí wọ́n jẹ́ olùpẹ̀jọ́, kì í sì ṣe lé bàbá ẹnìkan. Oníkálukú wa wá, ìjọba ò bá wa dá sí i. Ń tó sọ nípa wọn yẹn, ó wàá fi díẹ̀ múlẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ máa sá káàkiri, ẹ̀sùn ọ̀daràn tó lè gbéyàn dénú ẹ̀wọ̀n ni. Ìyẹn ó máa jẹ́ advice fún wọ Saheed àtàwa tá a súnmọ́ tó tún yé wa díẹ̀ pé yọjú. Wọ́n tó lè jókòó ti kámẹ́rà, tó lè máa bá kámẹ́rà sọ̀rọ̀, gbogbo tó wà ń bá kámẹ́rà sọ yẹn, kúkú yọjú kó wá bálé ẹjọ́ sọ, kájọ yanjú ẹ̀. Làwa fi wálé ẹjọ́. Ilé ẹjọ́ ti wá fún wa láṣẹ pé gbogbo court process àti summons, ká lọ publish ẹ̀ sínú pépà. Tó bá ti wá yọjú ńgbà náà, tójú ẹ bá rí, kò fara mọ́.
Alhamdulilayi rabbil alamin, masha Allah. Lọ́yà, ẹ̀yin náà wà gẹ́gẹ́ bí amòfin. Ẹ mọ̀ pé péjì tiwa yìí, èyí tí a máa fi ń ṣe ni pé a máa fi ń kọ́ àwọn èèyàn ní ẹ̀kọ́ ni. Ẹ rí i pé àyè ṣe kìí ṣe péjì ẹ̀kẹ́ ebú, kìí ṣe péjì ẹ̀kẹ́ ebú, kìí sì ṣe péjì ìbanilórúkọjẹ́. Kódà bí èèyàn bá bú wa, ẹ rí bá ṣe tún fi péjì wa yìí gbé nísìnyí báyìí, wọ́n tún jáde lónìí, wọ́n tún bú èébú. Inshallah, pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo tẹ́ ẹ bá bú lè bú lára wa. Ọlọ́run ti ní káwọn èèyàn mọ̀ pé àìṣe ẹni èébú. Ok, ẹ jẹ́ ká lọ báyìí. Ẹ̀kọ́ wo lẹ lè kọ́ àwọn èèyàn lórí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ yìí gẹ́gẹ́ bí amòfin, so ẹlòmíì ò lè learn níbẹ̀? Bismillah.
Lákọ̀ọ́kọ́, before kí n tó proceed, mo kí àwọn ọ̀gá
Màá sì fẹ́ kẹ́ dárúkọ yín.
Asafula.
Ọlọ́run jẹ́ kí a rí wọn pẹ́, especially àwọn ọ̀gá mi ń bí báyìí. Ó ti orí kíni la ti máa ń sọ̀rọ̀ ńgbà yẹn nígbà case ta Ọlọ́run, àwọn náà ṣe gudugudu méje yàrá mẹ́fà. Alhamdulilayi, inú mi dùn gbà mo rí wọn ní Nàìjíríà. Mo ní alhamdulilayi, ẹni tí a ti ń sọ̀rọ̀ all this while lórí afẹ́fẹ́ tá a ríra rí. So àní inú mi dùn náà fún alájà wa ìyá Kaola tí Ọlọ́run ní kí wọ́n gbé ìgbésẹ̀ tí wọ́n gbé yìí, because tí wọ́n bá fi ẹ̀sùn kàn yàn nínú òfin, tí yàn ò bá debunk ẹ̀ ipe nǹkan tẹ́ sọ yìí kò rí bẹ́ẹ̀, ìtàn padà gbé wá lọ́jọ́ iwájú ipe à kódà tóbi débi pé àwọn ọmọ èèyàn àbí àrọ́mọdọ́mọdọ́mọ wọ́n máa bá bẹ́ẹ̀. Tó bá wá dọjọ́ iwájú, tó bá lo kinní against àwọn ọmọ, kí làwọn ọmọ wa sọ nígbà yẹn? Tó bá tẹ̀ ní any defence tí wọ́n fẹ́ put off, àyàn ò ní àá even gan ìgbà tí màmá màmá yín àbí tí lágbájá gan tọrọ yìí ṣẹ̀ sí nígbà tó wà láyé gan, Ọlọ́run jẹ́ kẹ́mi wọn gùn. Ìgbẹ́ àgbà tó wà láyé gan, ṣe bójú ẹ̀ ni wọ́n ṣe fẹ̀sùn yìí kan wáyé tí ò ṣe debunk ẹ̀? Ó ṣe wá jẹ́ pé sí yìí tẹ̀yìn ọmọ tàwa sọ pé wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, tẹ̀yìn wá ń debunk ẹ̀, tẹ̀wá ní kò rí bẹ́ẹ̀, tẹ̀wá fẹ́ máa defend nǹkan tí yóò wà defendable. So step tán take yìí, òun náà ni the best step, so that whatever decision tí court bá padà make at the end of the day láti vindicate wọn pé allegation tí wọ́n fi kàn wọ́n o, irọ́ ni. Then secondly, ìwà tí arákùnrin Saheed Shittu yìí wù sí sàkání wọn, ìwà tó burú jáì ní lábẹ́ òfin. Kì í ṣe pàṣẹ ìgbọ́rọ̀ yìí àti gbọ́ tipẹ́, but ọ̀pọ̀lọpọ̀ á fọwọ́ lẹ́rán, á wò pé kí ni ti ẹni tí wọ́n nà alára nára òro òun ẹni ẹ̀kọ́ àìsùn ẹ̀kọ́ àìwo. So àwa expect step tán take yìí, àti expect ẹ̀ ti pẹ́.
Masha Allah.
And tó jẹ́ kí n bá wọn dúpẹ́ nìyẹn wípé at least wọ́n lè summon courage Láti jáde pé nǹkan tẹ́ni yìí ṣe tó bà mí ló kọjẹ́, tó hùwà burúkú fún mi yìí, mo nídìí àti defend ẹ̀ kí gbogbo ayé lè mọ̀ pé innocent ni mí. Ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ àwọn èèyàn lórí ẹ̀ kì í ṣe nǹkan tó pọ̀. Òun náà ni pé bí a ṣe ní right láti sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ni òfin ló tún dè wá, tí limitation tún wà fún fundamental right wa, fún freedom of speech.
Kì í ṣe gbogbo ọ̀rọ̀ náà la lè sọ.
Gbogbo ọ̀rọ̀ kọ́ nìyẹn ń sọ. Gbogbo tétí bá gbọ́, àwọn àgbàlagbà ní òun kọ́ lẹ́nu ń wí. Wọ́n dẹ̀ ní gbogbo tójú bá rí, òun náà kọ́ lẹ́nu ń sọ. Ká tó wá sọ pé ọ̀rọ̀ tí èèyàn tó wá sọ gan kì í tó wá sòótọ́, ó tún wá jẹ́ pé èèyàn tó parọ́ mọ́ ènìyàn. Ṣe rí i pé nǹkan tó burú jáì ni níta fẹ́ sọ fáwọn èèyàn? Àṣẹ máa sọ nígbà case Ọlọ́run àti jẹ́ kó yí gbogbo ayé yí pé kò sí fundamental right tó wà absolute. Tó bá believe pé ibi tí right tiẹ̀ parí sí, ibẹ̀ ní tẹlomiì náà ti bẹ̀rẹ̀. Bí wọ́n ṣe ní right lábẹ́ òfin láti sọ ọ̀rọ̀, bẹ́ẹ̀ làwọn kan náà ní right láti pé kó má sọ ọ̀rọ̀ tí ó against the personality wọn àbí tí ó tarnish image wọn. Bí wọ́n ṣe ní right láti rìn, ó gbọ́dọ̀ fi freedom of movement ẹ kó fi obstruct àbí kó fi disturb freedom of movement ẹlòmíì. Bí wọ́n náà ṣe ní freedom láti pé kó freedom of liberty láti ṣe tó wù ẹ́, at the same time o gbúdọ̀ fi enjoyment àti ìgbádùn ayé tiẹ̀ yẹn, o gbúdọ̀ fi ní ọmọlàkejì ẹ lára. So bẹ́ẹ̀ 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 bó ṣe wà nínú constitution nìyẹn, ní chapter 4 of the 1999 constitution as amended 2022, 2023. So gbogbo eléyìí, ká jọ ká try láti watch nǹkan tí a máa sọ jáde lẹ́nu, ká sì máa wà careful pẹ̀lú ìṣesí wa láàárín ọmọ làkejì wa. Ká má torí pé a fẹ́ enjoy freedom, ká ṣe kí ni, ká fi tàpá sí òfin àbí láti fi kó bá ọmọlàkejì wa. So eléyìí tí ìyá dẹ̀ ṣe lé nìyí, ẹ mo mọ̀ pé this is a strong message sí àwọn arábí láti mọ̀ pé eré náà kọ́kọ́ ń pè é, ṣùgbọ́n nísìnyí ó ti ń dòótọ́ o.
Kódà lọ́ọ̀yà, ibi tẹ́ fi mọ̀ pé kì í ṣeré, case Saheed Shittu tó wà lọ́wọ́ tiwa báyìí, ó ti di márùn-ún. Ó ti di márùn-ún. Even tí baba Akéwùgbà Gold criminal case ní Federal High Court ní Ìkòyí lẹ́kọ̀ọ́, ó ń come up lé ní báyìí báyìí báyìí, torí case alájà ni ò jẹ́ wà ń bẹ̀. Last Monday, case baba Akéwùgbà Gold ó come up, fundamental right enforcement suit ní Federal High Court, àwa ń bẹ̀. Gbogbo case yìí kò wá ṣe ètò yọjú, ó ń sá káàkiri ní sẹ́mọ̀.
Wọ́n wá Gbé wọ́n gbé tó tẹ̀ fọ́nì ni pé gbogbo àwọn preliminary objection tó fà lọ yìí, wọ́n lọ attach fake medical report tí láti tó emanate from a private hospital, not even public hospital, claiming that he is seriously sick, ó wà ní sick bed.
Ẹni tó ń fèsì kámẹ́rà lójoojúmọ́.
Every day, no, Àwọn náà dúró dè wọ́n ni.
Every day.
I will believe that by Wednesday tí case yẹn máa come up, á wọ argument wọn, àwa náà lè counter. So bó ṣe rí nìyẹn, Ọlọ́run ní dáa láàbò.
Barakallahu fikum. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim.
Bàbá Ṣíwà Dípò wálé.
Ẹ jẹ́ kí n kí orúkọ mi ní Barrister Ismail Adébọ̀wálé. Ẹ jẹ́ kí n kí start from lawyer Abdulkadir Ajasa. Nígbà tí mo ń bá wọn sọ̀rọ̀, US ni mo wà, and that sọ̀rọ̀ dáadáa, and he has been a very very good advocate fún Muslim community. Jazakallah khaira, my brother. Lawyer Salati àgbà, àfọ ọmọ àfọ àṣẹ ọmọ ṣéwù. Mo kí Barrister Ibrahim Salati, mo kí wọn púpọ̀. Ṣẹ́rí, mo kàn fẹ́ sọ kankan torí mo máa ń try láti avoid social media interview. For the first time, mo fẹ́ sọ kankan because Brother Sakama máa watch page yẹn gan. Barakallahu fi. Tí anybody bá bu yín, ẹ screenshot page tó ti bú yín, ẹ gbé wá sí chamber tèmi. A ṣe free of charge fún yín, a defend free of charge.
Ẹ bá mi gbọ́dọ̀ tóbi.
Ṣẹ́rí,
Mo ti nílẹ̀ tó pọ̀, mo ti ní screenshot nílẹ̀ tó pọ̀.
tó bá àwọn tí wọ́n bá defame, tó bá bu yín pé you are doing your ẹ ń cover some certain cases within the ambit of the law, wọ́n wá ń bu yín, ẹ screenshot page yẹn, ẹ send ní chamber àtẹ̀jọ́ tiwa, àwa ṣe fún free of charge.
Ó ti pọ̀ ńlẹ̀, bàbá.
That's number one. Ṣẹ́rí, number two, ṣẹ́rí, àkọ́yọ̀ sọ pé kúntù bàdà òdìbílẹ̀ mẹ́rin sẹ́nà ìdíbísà ní kúntù khairu ummatin ukhrijat linnasi. Àwọn tá a jẹ́ mùsùlùmí, ṣẹ́rí, Ọlọ́run ṣàwá ní ẹ̀ṣà tó pọ̀. Ṣé wá rí kéèyàn kan wá bọ́ta kó lo social media kó máa bú everybody káàkiri, kò bá òfin mu. Ṣẹ́rí, one of our Muslim preacher, wọ́n mú wọ́n try láti gbé WhatsApp call ẹnìkan jáde. WhatsApp voice call yẹn, wọ́n wá gbé sórí page wọn. That comparative preacher, mo wá ní kí ni wrong now?
Ṣé rí, àwa Muslims àti abuse social media Nàìjíríà. Ṣé rí, tá a bá dẹ̀ fa case to the level tó já sí pé àwọn kan máa lọ ẹ̀wọ̀n, kò ní dáa. Ṣé rí, mo warn àwọn kan gbà kan, mo ní ẹ má lọ social media kẹ́ ẹ máa gbé picture everybody, anybody káàkiri tí wọ́n bá authorize yín lórí Facebook. Ẹ kàn ní wá nísìn kẹ́lẹ́ pé okay, picture Ismail Adébọ̀wálé, picture Abdulkadir kìíní kan, ó wá gbé jáde láì gbàyànjá, is against the cybercrime law. Ó wrong total. And ṣé wá rí tí mo tí wá fẹ́ sọ̀kan yẹn tó ń lọ lọ́wọ́, ṣe rí tí Mudir Markaz bá ṣe tafsir, wọ́n á tún bọ́ta, wọ́n máa sọ̀rọ̀. Ṣe rí, àwọn míì kàn commit offence upon offences. Ṣe rí, tí ẹnìkan bá wà tó bá ní view òun rẹ̀ lórí Islamic view, pé ẹ máa kí ló ń pè kí nìyẹn, kí ló máa ń pè view ní Lárúbáwá, pé opinion tèmi òun lélẹ̀ lórí any Islamic issue, ìwọ náà wàá sọ tiẹ̀, ò ní lọ abuse personality ẹ nìyẹn. Ṣe rí, for example, ní tí Mubarak bá ní sọ̀rọ̀ Buhari báyìí báyìí làwọn rí ń pa ẹ̀, ìwọ náà lọ sọ tiẹ̀ pé nǹkan tẹ̀mí ríre o. Don't abuse people. Ṣe rí, nǹkan tá a fẹ́ ṣàlàyé fẹ́ ṣe ni pé ẹ jọ, gbogbo àwa tá a bá jẹ́ Muslims brothers and sisters wa, a lẹ́tọ̀ọ́ láti lọ gbé any information anybody jáde lórí social media láì sí permission ẹ̀, either WhatsApp or Facebook page or pictures or conversation or nínú TikTok. Ṣé ní èèyàn kọ̀ bọ́ta, kí èèyàn kọ̀ bọ́ta ní ìsìnkú nítorí pé o ti jẹ́ British citizen, àbò jẹ́ US citizen, àbò jẹ́ permanent resident, àbò jẹ́ Nigeria, àbò jẹ́ kinní kan, kó wá gbé picture èèyàn kan kó gbé jáde. Ṣé rí, mi mọ, mo sì ń bẹ̀rẹ̀ lára mi pé kí ló fún àwọn èèyàn ní that privilege? Ó pọ̀ gan. In fact, ó wà embarrassing. Ṣé tó bá ṣẹlẹ̀ Amẹ́ríkà or US, ẹni yẹn tá a bá fẹ́ sọ̀rọ̀, ká máa wà very very careful. Kódà kí èèyàn kan sọ pé tó bá èèyàn kan bá padà bú ẹ gan, tó o bá ti ní evidence wípé ó sọ lórí social media, má gbé jáde. Ẹ jẹ́ nǹkan tí mo ń sọ, tí èèyàn kan bá bú ẹ gan, tó o bá lórí social media, for example nísìn, client wa nísìn, Alhaja Kafila Kaola, àwọn mú pé Saheed Shittu, defendant àbí defendant matter yìí, pé wọ́n ní Alhaja Kafila Kaola náà bú àwọn. Mo ní no, Alhaja Kafila gbọ́ lórí social media wípé báyìí báyìí ṣẹlẹ̀ sí àwọn náà, wá gbé jáde. Ó yàtọ̀ sí wípé wọ́n wá sórí social media, wọ́n bẹ̀rẹ̀ sí búyàn, ó yàtọ̀. Ìyá ń jẹ́ point mi. Tí n bá ní nǹkan lórí social media ní ìsìn, tí n bá share, mo share lórí social media, ẹni tó kọ́ share yẹn, òun ló ní defamatory attitude yẹn, kì í ṣe ẹni tó share. Tí nǹkan bá lórí social media ni wàá gbé jáde, bọ́ kò sí lórí social media, ó wá lọ, ó bẹ̀rẹ̀ sí gbé jáde. Kì í ṣe kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, kì í ṣe mẹ́rin, kì í ṣe márùn, kì í ṣe mẹ́fà. Ṣé mo ó wà so funny. Ṣé wá rí, ọ̀tọ̀ ní ọ̀rọ̀, ọ̀tọ̀ ní kíni ọ̀ràn. Ọlọ́mọdé àdáràn o, ọmọ yẹn ká dáràn. Now, my brother, èmi kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ lọ́yà Àjàsá, Barrister Salati. May Almighty Allah be with you. Jazakumullahu khairan. Alhaji Sakama, barakallahu fi. Salamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ẹ̀yin kọ́ mi orúkọ tí ṣé alájà wọ́n ti kí wọ́n.
Sàwọn tọ nídìí eléyìí, gbogbo ẹ̀yin tí ẹ wò wá nílé, ibi tí ọ̀rọ̀ náà dé ni ẹ bá wa share rẹ̀ dáadáa káwọn èèyàn lè mọ ibi tí ọ̀rọ̀ náà dé. À ń fi àsìkò yìí dágbére fún wa pé asalaamu alaykum wa rahmatulahi wa.